Aláàfin ti lọ sílé ẹjọ́ gíga, ilé ẹjọ́ tó ga jù lọ. Kí ni tí bàbá lọ ṣe? Wọ́n lọ sílé ẹjọ́, wọ́n gbé ìjọba lọ sílé ẹjọ́. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ jẹ́ Alágọ̀ Ọ̀já tuntun. Meanwhile, kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ fẹ́ jẹ́ Alágọ̀ Ọ̀já o, wọ́n ti jẹ́ Alágọ̀ Ọ̀já tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìwúyè lásán wọ́n fẹ́ ṣe, kí gómìnà ó sì gbé ọ̀pá àṣẹ lé wọn lọ́wọ́. Wọ́n ti jẹ́ tipẹ́tipẹ́, but unfortunately, Aláàfin àná ò jẹ́ kí wọ́n ṣèwúyè, gẹ́gẹ́ bí bàbá wa Alágọ̀ Ọ̀já bí wọ́n ṣe brief mi nígbà yẹn. So now, bí eré bí àwàdà nìkan yẹn bẹ̀rẹ̀. Ọ̀rẹ́ mi Ọ̀kọlà l'Amẹ́ríkà ọkọ̀ọ̀kọ̀ sọ wípé kí àwọn Ọ̀yọ́mèsì kí wọ́n má gbadé. Now, báwọn Ọ̀yọ́mèsì ò bá gbadé, èwo ni ti Alágọ̀ Ọ̀já? Now, Aláàfin ask Supreme Court to halt controversial Ọ̀yọ́ chieftaincy elevation, February 11, 2026. Now, the Supreme Court of Nigeria, sitting in Abuja, has been asked to restrain the Oyo State government from creating, recognizing, or elevating the chieftaincy stool of Baale Àgọ́ Ọ̀já pending the determination of an appeal before it. Now, bàbá wo dáadáa, gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ jọ́jọ̀gbọ́n, ẹ̀yin amòfin láàrin wa, ẹ sáré wò ó wípé kọ́rọ́rùn kéèyàn ó tó lọ Supreme Court láì lọ sí High Court. Bá a bá dé láti High Court, a lè fò lọ Supreme, a lọ appeal pé kí ní ọ̀tẹ̀ wa lọ́rùn o. Bàbá wa dé láti appeal, ńlọrọ̀ tó kan Supreme Court or no Supreme Court. But very, very unfortunate, fortunately or unfortunately, òun náà ni wípé ohun tí Aláàfin Ọ̀wọ́adé bá ń lẹ̀, ó ní wọ́n ń gbégbèsè lé lórí. Kí ni wọ́n bá ń lẹ̀? Òun náà ni wípé wọ́n lálàáfin àná ló ti lọ ilé ẹjọ́, sòkì sàwọn lọ́bẹ̀rẹ̀. Aláàfin àná ń lọ lọ ilé ẹjọ́ pé wọ́n ti lọ sí High Court, ó dà pé wọ́n ti appeal. Tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé wọ́n ti jẹ́ Alágọ̀ Ọ̀já tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti jẹ́ Alágọ̀ Ọ̀já. Ntí bàbá sọ fún mi lọ́dún tó lọ ni pé kódà gan wọ́n ti promote àwọn sí second class ọba. Kí wá ló dé tẹ́ẹ̀fì tí ìgbàdé? Wọ́n ní bàbá wa Aláàfin àná ní ó jẹ́ káwọn ó ṣèwúyè. Ok, kí wá la wá fẹ́ ṣe? Wọ́n ní àwọn nígbàgbọ́ wípé Aláàfin tòní yóò fáwọn láàyè, torí pé àwọn wà nínú ẹni tó support Aláàfin òní, ń pé à tán bá mú wọn, wọn ò sí èèyàn mú láti jọba. So làwa retí retí létí tó ń di ṣeṣere nbí wọ́n fọkàn sí, ibi wọ́n fojú sí ọ̀nà ọ̀gbàbẹ̀, ibi àfojú òpó sí ọ̀nà ọ̀bábẹ̀ lọ mọ́.
Ẹni tí wọ́n rò pé yóò ràn wọ́n lọ́wọ́ ló ń dìde takò wọ́n yìí. Gómìnà Ṣèyí Mákindé, in fact, ọba tó jẹ tìlú tòrò, orúkọ rẹ̀ ò ní parẹ́. Gómìnà Ṣèyí Mákindé gbìyànjú gan. Ńgbà tí wọ́n wá lọ ilé ẹjọ́ yìí, ṣé ilé ẹjọ́ máa fẹ́fọ̀ wọn àbí ò ní fẹ́fọ̀ wọn? Unfortunately, èmi kọ́ ládájọ́, èmi kọ́ làwọn agbẹjọ́rò, èmi sì kọ́ ní ilé ẹjọ́. Ṣùgbọ́n mo nígbàgbọ́ wípé ètò tí ń lọ pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé kò lè dúró. Whatever tí ó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, wọ́n gbadé fáwọn tí wọ́n fẹ́ gbadé fún. Báláàfin bá lọ ilé ẹjọ́ lórí àwọn Ọ̀yọ́mèsì, a lè pé wọn ò jayò pa o, bóyá wọn yanjú ẹ̀ láàrin ara wọn tùbí nùbí. Bí ọ̀rọ̀ Ọ̀yọ́mèsì bá wá wà nínú tán gbé lọ ilé ẹjọ́ gíga jùlọ, Supreme Court, ó túmọ̀ sí pé àwọn Ọ̀yọ́mèsì náà ti fẹ́ jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ wọn ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí a kì í rà kógun lépín ká lọ́rọ̀ alágọ̀ ọ̀já nìkan ní bẹ́ẹ̀ nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó nìkan ni wọ́n gbé lọ Supreme because ó ní wọ́n ti ń rò ó bọ̀. Bọ́ bá wá jẹ́ pé ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́mèsì ò sí ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè ṣẹ̀ṣẹ̀ fi kún ní Supreme. Ntẹ́ ẹ̀ mú mẹ́jọ ní High Court kò sínú ẹjọ́ yín ní appeal, ẹ lè mú wọnú ẹjọ́ ní Supreme. Bóyá táwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n jó nímọ̀ òfin bá tún wá là wá lọ́yẹ̀ o, ṣe mọ̀ pé yẹn dàgbà sí ní tí ọ̀bá mọ̀, èmi ò nímọ̀ nínú òfin. Pápápá, ẹ jẹ́ kí n sáré ka. Ṣé suit case ni àbí suit kínní? Kì í ṣe suit case. The Supreme Court of Nigeria, sitting in Abuja, has been asked to restrain the Oyo State government from creating, recognizing or elevating the chieftaincy stool of Baale Àgọ́ Ọ̀já. Kí ló dé? Ẹ fẹ́ káwọn onílé ọjọba ni? Pending the determination of an appeal before it. In a motion on notice dated January 30, 2026, and filed in appeal number SCSC/404/2018, the Alaafin of Oyo is seeking orders of interlocutory and mandatory injunctions against the governor of Oyo State and the Attorney General of Oyo State. The motion, brought pursuant to Order 2, Rule 28 bracket 1 of the Supreme Court Rules 2014 bracket as amended, and the inherent powers of the court under section 6 bracket 6 bracket B of the 1999 Constitution. 6. To halt all actions relating to the Baale Ago-Oja chieftaincy pending the final determination of the appeal. The suit was instituted by the late Alaafin of Oyo, Ọba Lamidi Adeyemi. The Alaafin is asking the apex court to restrain the governor and the Attorney General from creating or recreating, establishing or re-establishing the chieftaincy stool of Baale Ago-Oja and from appointing, approving or recognizing Alhaji Ganiyu Busari as holder of the stool. He is also seeking an order restraining the state government from recognizing or further recognizing, dealing or further dealing with Busari as Baale Ago-Oja, as well as stopping any elevation of the chieftaincy from Part 3 bracket minor chief to Part 2 bracket recognized chief. Ẹ ti rí i pé nǹkan bẹ àgùntàn tó mẹ́ẹ̀nù. In addition, the applicant is asking the court to restrain the respondent from, and I quote, installing or crowning the appellant as the Ọlọ́jà of Àgọ́ Ọ̀já. Irọ́ àti ẹ̀fọ́ ọlọ́jà gan, Aláàfin Ọ̀já, Aláàfin Àgọ́ Ọ̀já of Àgọ́ Ọ̀já on February 13, 2026. Àtìmọ́yè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. Ṣèyí Mákindé àmóyè yìí jẹ́ ìwọ nà ìwọ ń pápá ìwọ nà. Alhaji Busari Ganiyu ẹtìmọ́yè yìí jẹ́ Ìwọ nà, ìwọ pápá, ìwọ nà. On February 13, 2026, at Olivet High School, Oyo, or at any other venue whatsoever. The motion further urges the Supreme Court to set aside Oyo State Gazette, kan set aside Oyo State Gazette number 01, volume 50 of January 17, 2025, and I quote, "insofar as it relates to the elevation of the Baale Ago-Oja chieftaincy." The Alaafin, through his counsel, Adeola Omotunde SAN, argued that the chieftaincy stool of Baale Ago-Oja was declared non-existent by the Oyo State High Court in the judgment delivered on July 31, 2007. Kí ló dé tí àwọn èèyàn ń jàgbọ̀n ní èsín lọ́bẹ̀ gan-an? Ọ̀rọ̀ yìí tó ti ṣẹlẹ̀ láti July 2007 lẹ́tún mú wọlé ní 2016. Àwọn èèyàn tó nílẹ̀ wọn kí wọ́n kàn dé adé, wọn ò sọ pé àwọn fẹ́ gbalẹ̀ Ọ̀yọ́. Àgọ́ Ọ̀já nìkan wọ́n fẹ́ dé adé sí sọ́pọ̀ jù ń táwọn tó nílẹ̀ lè béèrè ni. The best thing fáwọn yẹn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé káwọn náà lọ ilé ẹjọ́ kán ó lé kúrò lórí ilẹ̀ wọn. Bóyá yẹn máa settle gbogbo nǹkan tí ń bẹ ńlẹ̀ yìí, because mi mọ ìnira tí adé Àgọ́ Ọ̀já fẹ́ mú bá láàfin rẹ̀. Mi mọ ìnira tí adé Àgọ́ Ọ̀já fẹ́ mú bá wọn. Mi mọ yàtọ̀ tó fẹ́ yàtọ̀ nínú orúkọ Aláàfin, yàtọ̀ sí pé yóò tún forúkọ Aláàfin lókìkí, yóò forúkọ Aláàfin ní kìmí, yóò jẹ́ kó kálàfin kórúkọ Aláàfin ó tún rinlẹ̀, kó yẹ Aláàfin ó tún wuyì, kí Aláàfin ó tún lọ́mọ tó pọ̀ lẹ́yìn. Kò tí ì yé mi rárá rárá, kò mi ò understand. A decision affirmed by the Court of Appeal, Ibadan Division, High Court lọ́yọ̀ọ́, Appeal Court nìbàdàn, on December 8, 2017, in appeal number CA/1/90/2008. According to the motion, and I quote, "Any attempt to revive, recognize, or elevate a chieftaincy stool already declared non-existent by courts of competent jurisdiction amounts to a disregard of subsisting judgment and is capable of prejudicing the appeal now pending before this honorable court. The applicant therefore urged the apex court to, and I quote, "grant the reliefs sought and make such further orders as this honorable court may deem fit in the circumstances of this case." The appeal and accompanying motion are yet to be fixed for hearing. God bless you, Mr. Adetoye. God bless you, sir. The appeal and accompanying motion are yet to be fixed for hearing. Meanwhile, counsel to Alaafin of Oyo as writing to Governor Seyi Makinde, warning that the proposed installation and coronation of Busari as Oloja of Ago-Oja were amount to, and I quote, "an illegality and a contempt of court." Well, ẹ̀já wá wo ntí yóò ṣẹlẹ̀ bí gómìnà Ṣèyí Mákindé tó bá padà gbadé lágọ̀ọ́ Ọ̀já lórí, tí wọ́n wá ṣèwúyè ní Olivet Baptist High School lọ́jọ́ 13 táwọn wò lọ́ọ̀kan yìí, tí yóò sì ṣeé ṣe bẹ́ẹ̀ táwọn máa kọrin àmóye àwa tí mòye jẹ náà sóye, àwa tí mòye jẹ náà o sóye, àwa yìí ṣe àwa yìí ṣàròyé mọ̀mọ́ jẹ́, àwa tí mòye jẹ náà, àwa tí mòye jẹ náà sóye, àgọ́ ọjà tí mòye jẹ náà o sóye, ẹ̀yin yìí ṣe ẹ̀yin ìṣàròyé mọ̀mọ́ jẹ́, ẹ̀yin tí mòye jẹ náà, Alhaji Ganiu, ẹ̀ tí mòye jẹ náà oyè, ẹ̀yin tí mòye jẹ náà o, ẹ̀yin yìí ṣe ẹ̀yin ìṣàròyé mọ̀mọ́ jẹ́, ẹ̀yin tí mòye jẹ náà. Ok, wọ́n ń díẹ̀ gómìnà. In the letter dated February 8, 2026, and addressed to the governor at the governor's office, Agodi, Ibadan, Adedola Omotunde SAN and Co. drew attention to the planned coronation scheduled for February 13, 2026 at Olivet High School, Oyo. The lawyers reminded the governor that the chieftaincy title of Baale of Ago-Oja had been the subject of prolonged litigation, culminating in judgment of both the High Court and the Court of Appeal, while declared the stool non-existent. Ẹ̀rí àwọn afíájẹmọ́fíáyó tí fúnni lóko òdí ọ̀pẹ́ ro, àwọn jọmọ ṣòwò mọ́jọmọ́ jèrè, jọmọ jèrè mọ́jọmọ́ kéré délé nílé ayé irọ́ tá a wáyé, tó jẹ́ pé abúlé ko tílé tí ń bẹ́ ń bí òpó gún wọ́n ń dádé. Ẹ̀ ń wá ṣe ń lóore tó sì ràn baba ńlá baba yín lóore, tó mú wọn kúrò nípò alárìnkiri, tó wá pé ọ̀dà náà ojú ní rójú ṣàánú ń bó ní kó fi lọ gbalé bàbá rẹ padà ní jókòó bímọ bá wa gbé. Ẹ sì lo ọgbà àlùmọ̀kọ́rọ́ yín, ọgbà àlùmọ̀kọ́rọ́ yín, ọgbà àlùmọ̀kọ́rọ́ yín, ẹ̀yán ń ke ẹ̀gbọ́n, ẹ̀yán ń ke àbúrò, ẹ̀ wá má orí àmọ́ wọn mọ́ wọn babẹ́. Ẹ̀ wá ní ẹjẹ́ àṣàgọ́ ìdọ̀yọ́, àgọ́ ọ̀já wá dàgọ́dọ̀yọ́. Ńgbà tẹ́ rí i pé gbogbo ayé òwò bíi tẹ́ wà, ẹ̀ wá dọ́gbọ́n yí àgọ́dọ̀yọ́ sí Ọ̀yọ́ Àtìbà. Ẹ tún lo eléyìí fúngbà díẹ̀, gbogbo ayé ọ̀fọkàn sí, ẹ tún fòfẹ̀rẹ̀, ẹ tún sọ di Ọ̀yọ́ Aláàfin. Àwọn tó wá nílé, tó nílẹ̀, tó nílùú, wọ́n wá ní ọ̀dà náà o, bẹ́ẹ̀ àlèyé ẹni bá ti ju bàbá ẹni lọ, àádá pè ní a mọ̀ pé àlágbára tó yín, àlówó tó yín, àléèyàn tó yín, a sì ní bàbá ń gbẹ́jọ́, ṣùgbọ́n láàyè wa kó tó pò yín náà, ẹ̀já dádé ń bẹ̀. Ẹ tún fẹ́ lo gbogbo agbára yín lé wọn lórí kán mọ́ dádé. Ẹ lọ́ wà ní kóòtù, kò sí ní kóòtù. Irú ta ní lọ́ọ́ withdraw ẹjọ́ ní kóòtù? Ká sọ pé Aláàfin àná gbé lọ sí kóòtù, kó jẹ́ pé ókè wa Aláàfin tòní wá fẹ́ràn àlàáfíà. Bí ẹ ṣe dé òun, wọ́n ti wá pàtàn fún yín, ẹ ti wá bá nù tán wípé ọ̀dà náà, àwọn èèyàn yìí o, àwọn ni wọ́n fúnra wa ńlẹ̀ o. Kò sí tọ́bàdì ńbẹ̀. Tẹ bá sọ pé òkè, kò sí wàhálà, ẹ jẹ́ kí wọ́n dádé tán fẹ́ dé, wọn ò ní di adé sí pálàsì Aláàfin. Wọn ní pálàsì tiwọn lágọ̀ọ́ ọ̀já. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. They cited the judgment of Justice S. Olu Akinola delivered on July 31, 2007 in suit number HOY/46/2006, in which the court held that, and I quote, "The title Baale of Ago-Oja does not exist in Atiba Local Government Area of Oyo State." Wọ́n ti ẹ̀tún ní baálẹ̀ gun òtún exist. Irú ayé ìwà la wá ń gbé. Àwọn tó nílé tó nílẹ̀, baálẹ̀ wọn ò tún exist níjọba ìbílẹ̀ yẹn. Ọ̀dà o, does not exist in Atiba Local Government Area of Oyo State and consequently set aside the approval earlier granted to Busari as null and void. The approval granted. Bàbá yẹn ò parọ́, wọ́n náà ti fà wọ́n joyè tẹ́lẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi wọ́n joyè tẹ́lẹ̀. Wọ́n ti ní kí wọ́n lọ mọ́ ṣayẹyẹ ìwúyè wọn. Bàbá wa Aláàfin àná ló ní rárá o, àwọn ò ní gbà. Why? Kí ló dé? Wọ́n wá ní kán declare null and void. The court further restrained the Oyo State government from further treating from, and I quote, "further treating, dealing with, presenting or recognizing Busari as Baale Àgọ́ Ọ̀jà as Baale Àgọ́ Ọ̀jà and barred him from, and I quote, "parading, presenting or holding himself out as such." Wọ́n gbọ́dọ̀ recognize wọn gẹ́gẹ́ bí baálẹ̀ gan, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán parade ara wọn bẹ́ẹ̀ mọ́. Okay, although Busari appealed the decision, The Court of Appeal dismissed the appeal on December 6 or December 8, 2017. According to the letter, Busari subsequently appealed to the Supreme Court, but, and I quote, has since abandoned the appeal by failing to file his brief of argument since the transmission of the record of appeal in 2018. Despite the pending appeal, the lawyers alleged that the Oyo State government issued Busari a fresh approval letter. Ńgbà tán mọ̀ pọ́wọ́ tiẹ̀, ńgbà tíjọba mọ̀ wípé ó tọ́ sí wọn, ńgbà tíjọba mọ̀ wípé à ń yàn wọ́n jẹ ni, kí ló wà nínú adé dídé? Kí ló wà nínú ìwúyè? Kí ló wà nínú bíbèrè ẹ̀tọ́ ẹni? Gọ́fìmẹ̀ntì mọ̀ wípé kíní ìtọ́ sí wọn, ẹ̀tọ́ wọn ni wọ́n fi ń dùn wọn ni, ẹ̀jẹ̀ àyọ̀ǹdẹ̀ ẹ̀ fún wọn. Ńlọjẹ́ kan tó fún wọn, kan tó fún wọn fresh letter bí alá approve yín sẹ́. Ó dáa o. Despite the pending appeal, the lawyers alleged that the Oyo State government issued Busari a fresh approval letter and later elevated the chieftaincy through Oyo State Gazette. Ẹ̀hẹ́n, bàbá yẹn sọ fún mi sẹ́, wọ́n ní wọ́n ti promote àwọn, wọ́n ti ìwúyè o. Lẹ́yìn ìgbà tán fi wọ́n jọba sẹ́, wọ́n ti promote, wọ́n ti elevate wọ́n sí second class. This same bàbá àgọ́ ọ̀já yìí, he told me pé wọ́n ti elevate wọ́n á ní akílódé tán jẹ́ kẹ́ wúyè. Ah, òun ẹ jẹ́ ká wà ó fù pé lásìkò ilẹ̀ máa dá dé. Ohun èèyàn lóhun Ọlọ́run, ohun èèyàn lóhun Ọlọ́run. Mọ̀mọ́ bàbá ní ẹ ràn mí lọ́wọ́, mo lé mi wú àmà ẹ̀ ìyẹn apákan mi, kò sí agbára kan tí mo lè sá, kò sọ́nà kan tá a fi lè ràn yín lọ́wọ́ ju bá a ṣe ń sọ síta yìí náà lọ. Gómìnà Ṣèyí Mákindé sì jẹ́ létí gbẹ́bẹ̀ gbáròyé bí Olódùmarè, wọ́n sì gbọ́ ẹ̀bẹ̀ àwọn àgọ́ ọ̀já. Wọ́n wá múra ọjọ́ ẹ̀yẹ wọn, wọ́n fi sọ́jọ́ Sátidé tí ń bọ̀ yìí, ṣé Friday ní 13? Wọ́n fi sọ́jọ́ Friday tí ń bọ̀ yìí. Ẹnìkan wá fẹ́ dọjọ́ ẹ̀yẹ wọn rú. Ṣé òjò ní ká tent irú ẹni bẹ́ẹ̀? Sójò ní dápá tí wọn rú? Béèyàn bá fẹ́ bọjọ́ ọ̀la bàbá ń jẹ́, irọ́ o. Béèyàn bá fẹ́ bọjọ́ ẹ̀yẹ wọn jẹ́, irọ́ o. So and later elevated the chieftaincy through Oyo State Gazette number 01, volume 50 of January 17, 2025. They argued that, and I quote, "It is contrary to law, logic and common sense for a chieftaincy declared non-existent by a court of competent jurisdiction to be resuscitated by executive action." Èmi nígbàgbọ́ wípé gómìnà gẹ́gẹ́ bíi chief security officer, olórí ìpínlẹ̀ rẹ̀, ó lè lo discretion ẹ̀ láti ṣe many things. Téèyàn bá gbé nǹkan lọ ilé ẹjọ́, tá a sì wò wípé wọ́n ń yan èèyàn yìí jẹ náà ni, agbára lọ́pọ̀ jù, ọwọ́ lọ́kọ̀ ọwọ́, gómìnà lè lo discretion ẹ̀ kálàáfíà ó lè jọba. Okay, describing the proposed coronation as particularly troubling. Kí ló dé? Ṣé wọ́n ní kí mọ́tò ọmọ rìn ni? Àbí wọ́n ní kálàáfíà ọmọ kọjá? Àbí wọ́n ní kọ́ ọmọ Ọ̀yọ́ ọmọ rìn? Kí ló burú bí ọ̀rẹ́ mi tó ọ̀rẹ́ mi ọ̀kọlà tí ń bẹ l'Amẹ́ríkà, ó sì ń sọ̀rọ̀ ń jò ní bàbá mi, bàbá mi alágọ̀ ọ̀já, bàbá mi ìkan náà ni wà lọ́yọ̀ọ́, ẹ má jẹ́ káwọn èèyàn kan kó sí wa láàrin, ìkan náà ní. Kí ló dé tẹ́ ẹ̀ lọ bá wọn jà ṣàjọyọ̀ kan wà lólífẹ̀t Baptist High School, kí gbogbo ọmọ Ọ̀yọ́ wá kúnbẹ̀ bátákún kan ní kí ló dé kẹlẹ́ wá ṣẹ̀yẹ fún bàbá yìí ni, pé ó tó bẹ́ẹ̀ lóòótọ́ kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́, pé kí ni ìyàtọ̀ nínú Ọ̀yọ́ àtàláàfin àti àgọ́ ọ̀já? Kò sí bẹ́ẹ̀ yóò ṣe kúrò lágọ̀ ọ̀já òun lọ́jà òun tí ò ní kọjá láàfin. Tẹ bá ti kúrò lẹ́yìn palace nísìnyí, tẹ fẹ́ máa lọ sàlẹ̀ Ọ̀yọ́, ọ̀nà Agúnpopo ló wà lọ́wọ́ left, ìyẹn máa lọ sàlẹ̀ Ọ̀yọ́, àgọ́ ọ̀já, nǹkan nǹkan báńbáń, kò jù bẹ́ẹ̀ náà lọ. Kájọ kọ́ ọmọ lùpọ̀ bọ́, kí ló burú ń bẹ̀? Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Okay, describing the proposed coronation as particularly troubling, the lawyers stressed that, and I quote, "You cannot put something on nothing, something on nothing." As how?
Asa ọ̀nà o, something or nothing, asa ọ̀nà o. Àwọn tẹ́ ẹ bá ń lé, tẹ́ ẹ bá ń lẹ̀, tí wọ́n fún yín nílẹ̀ ní something or nothing. Àbáwọn gangan ní ẹ̀gbìn, ẹ̀yin ní ẹ̀lọ́. Ẹ̀gbìn kì í sì jẹ̀ lọ́. Ká ní ẹ̀lọ́ làwọn ni. Mo trust ẹ̀yin Ọ̀yọ́ Àtìbà, ẹ ti lé wọn jìnnà tipẹ́tipẹ́, ẹ ti lé wọn kúrò lórí ilẹ̀ yín. As in, kálẹ̀yìn lẹ nílẹ̀ táwọn àgọ́ ọ̀já wa bá ń bẹ̀, ẹ ti lé wọn dànù tipẹ́tipẹ́. Tàbí ká ti sọ pé kán kúrò lórí ilẹ̀ wa, á ti lé wọn lọ. Okay o. You cannot put something on nothing and expect it to stand. Ah, eléyìí ti stand already o. They disclosed that the impending coronation compelled them to approach the Supreme Court. God bless you, sir. Olóyè Aliu, God bless you, sir. N ò ní wáyìntì. Okay, capital of Nigeria move from Calabar to Lagos and to Abuja. Can you imagine? Sódì agbára Abuja kù ni. Does that remove the power of the president of Nigeria? God bless you, sir. God bless you, sir. Capital Nigeria tẹ́lẹ̀tẹ́lẹ̀, Calabar ló wà. Láti bẹ̀ wọ́n gbé wékòó. Èkó nìsín wọ́n gbé lọ Abuja. Kò yọ kúrò nínú iyì Calabar, kò yọ kúrò nínú agbára Èkó, kò yọ kúrò nínú agbára rẹ̀. Ẹ jẹ́ akọ́mọlùpọ̀ bọ́. So, okay, they disclosed that the impending coronation compelled them to approach the Supreme Court for interlocutory relief, urging the court to restrain the state government from proceeding with the installation, appealing directly to the governor. Ẹ má appeal sí governor, ẹ jẹ́ á pàdé ní kóòtù. Appealing directly to the governor, they warned that proceeding with the coronation will portray the Oyo State government as, and I quote, "a lawless government with no respect for the rule of law and the judgments of the courts. We do not want to embark on any step capable of ridiculing or embarrassing the Oyo State governor in any way." Embark on it. We want to feel your capacity. We want to see your strength. Ẹ gbéná wojú gómìnà Ṣèyí Mákindé. Tó bá ti dé Olivet Baptist High School, ẹ fọ́ gómìnà létí. Ẹ jẹ́wọ́ ọmọ ọkọ pẹ́yìn ìsọmọ àléntí, ẹ fọ́ governor létí. Tán bá ti gbádé lórí alágọ̀ọ́jà, ẹ sí adé kúrò lórí kábíyèsí. Kan ní kí ló dé, kẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ mòfin, kẹ́ ẹ sọ pé ẹ̀yin lẹ lòfin, kẹ́ ẹ sọ pàgbára yín tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ṣe gbọ́? Ọlọ́run ràn yín lọ́wọ́. In any way, the lawyers added, urging immediate action to halt the ceremony. So, copies of the motion filed at the Supreme Court were attached to the letter. All right, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin ìyá àti bàbá mi gbogbo. Ọ̀rọ̀ Ọ̀yọ́ egbìnrìn ọ̀tẹ̀ ni. Bá a ti ń pàkan nìkan ń rú, bá a ti ń gé wọn lọ́wọ́ wọn ń bọ̀ ká. Ọ̀rọ̀ ń wá yé wa ní ìsìn gbangba wípé gbogbo eléyìí tá à ń sọ pé ẹ kábíyèsí lè mọ́mọ́ ń bẹ̀, ó lè mọ́nà mọ́ ń pa ẹ̀ o, bóyá àwọn èèyàn kan ni wọ́n ń tì í, bóyá kinní kan, irọ́ o, ọ̀bọ ọ̀gọ̀ tínú ọ̀bọ lọ̀bọ ń ṣe ni. Òye ti yé wa dájú sáká, ká má wulẹ̀ pẹ́ sọ mọ́, because òye yé wa wípé ẹni tá a kọ́ níkà tó gbà, ó ní díẹ̀ ìkà nínú tẹ́lẹ̀. Ká ní kábíyèsí ọ̀tẹ̀lé gbogbo kinní yìí, ayébáyé wọn ti bá. Tẹ́nìkan sọ pé rárá o, kò ní ṣeé ṣe, tẹ́nìkan ó sì sọ pé ọ̀dà náà, ẹjẹ́ á ṣe báyìí, ẹjẹ́ á ṣe báyìí. Bí bàbá bá ń bọ́ ọmọ wí tó lòun ò ní gbà, irọ́ o, ìyá ó dẹ̀ pẹ̀tù sí lọ́kàn. Àìlọ́mọ burúkú fẹ́ kùn pàjẹ́ ń bo lẹ fẹ́ kọ́ ọmọ èèyàn lọ, kọ́mọ́ dàbí ẹni pa àti ìta àfàmọ́ra ẹ̀ ti bá wí, àfọgbọ́n fàmọ́ra náà ni. Bí wọ́n ṣe gbélé ayé lójú tèmi nìyẹn.
Kò sílé ayé kankan wókó. There is nothing like do or die. Kò gbọ́dọ̀ sí. There is nothing like bá a ṣe ń ṣe ní bó ṣe gbọ́dọ̀ wà náà nìyẹn. Irọ́ o. Àwọn ọ̀jọ̀gbọ́n ní the most constant thing is change itself. N tó n tá à ń ṣe ní ìsìn yóò yí padà lọ́la. Ọ̀yọ́, ẹ jẹ́ kí alágọ̀ ọ̀jà ó dé adé. Àwọn wọn ládé. Ọ̀nà méjì lẹ́gbàá yẹn wọ́n jẹ́ o. Ẹ gba ilẹ̀ lọ́wọ́ wọn, ẹ tún gbadé wọn lọ. Bọ́yẹ̀rù ń báyìí wípé wọ́n sọ pé àwọn fẹ́ gbadé àwọn lọ́jọ́ Friday. No, wọ́n ti ládé mi, wọ́n ti bóyá níyẹn, wọn gbà yẹn mọ́. Bóyá yẹn lẹ̀rú ń báyìí sí pé à wọ́n bá ní káwọn ilé wa dádé nìsín, kọ́mọ̀jì lè tán fún wa náà máa fẹ́ sọ pé àwọn fẹ́ gbà padà. Wọ́n béèrè yẹn mọ́. Ẹ fọkàn yín balẹ̀, wọ́n gbadé wọn, wọ́n gbadé lọ́wọ́ yín mọ́. Wọ́n ti ládé mi ń tilẹ̀ ń tọ́ lọ́hùn, wọ́n ládé mi, wọ́n ti bùn yín nìyẹn, wọ́n ti bùn yín nìyẹn. Àwọn aládé mi wàá lè sọ pé àwọn fẹ́ wá gba nǹkan àwọn o. Bóyá kẹ́yìn náà tètè lọ, ẹ tètè lọ sọ́dọ̀ asíndẹ̀mọ́dé kan bá ń sin adé. Jokes apart, alágọ̀ ọ̀já ọ̀fàgọ́ ọ̀já, pẹ̀lú ògo Ọlọ́run, bàbá yìí ó jẹ́ kò sì ní í hun wọ́n. Àjẹgbẹ́mì tí gún jẹgbọ́ jẹbọ ni wọ́n jẹ́. Àjẹgbẹ́mì tí kàlùkàlù ó jowó ni wọ́n jẹ́. Bàbá, ẹ ti dàgbà, ẹ dàgbà ayẹ wá ní dàgbà àyà. Ẹ jẹ́ lájẹgbó, ẹ jẹ́ lájẹtọ́, ẹ jẹ́ lájẹ fọwọ́ páwú, ẹ jẹ́ lájẹ fèrègì jòbè. Adé ò ní gbóná lórí yín, ìtẹ́ ò ní gbóná mọ́ yín, ẹ̀tọ́ yín ó padà lágbára Ọlọ́run. Gómìnà Ṣèyí Mákindé yóò dẹ́tọ̀ yín padà lójú ayé yín lẹ́sẹ̀ forí ń gbé adé. Èèyàn ó tàkìsì, èèyàn ó forí gúnlẹ̀ ni o, agbódò ni o, kọ̀kẹ́ anybody. Ntọ́hàn tó dájú ni wípé bóyá tílé ẹjọ́ bá wá sọ pé kí ẹnjìnà Ṣèyí Mákindé ọmọ ṣe lọ́la o, ṣùgbọ́n ní tó kù fẹ́rẹ́fẹ́ yìí tó kù ọ̀túnla ni. Ẹ dúró ná. So ilé ẹjọ́ wá sọ pé kán má dàdé àbí kí Governor Ṣèyí Mákindé ó stop níbi tán bá dé. So ọjọ́ ẹ̀yẹ táwọn ẹni ẹlẹ́ni mo ti mọ̀, wọ́n ti mọ̀ pa màlúù báwọn. Ká ní mo lè dọ́yọ̀ ni kí n lọ sàlẹ̀ Ọ̀yọ́, kí n re jẹ, kí n rè ìjà sun. Unfortunately, bàbá àwọn ò lè wá. Àwọn kan ti dúró pé Awíkonko, forí ìyá rẹ síwájú kó o fi ti bá bẹ́ẹ̀ kàn yín, kọ́ ọmọ bọ̀ lólí First Baptist High School bíi tíjọ́ ní wàá á jẹ́wọ́ fún ọ pẹ́ran tán fà báyìí tí ọjà wọn ń pè ná mọ́. Èmi náà sì rèé, ebi Ọ̀yọ́ ò pa mí, àárò Ọ̀yọ́ ò sọ mí. Bẹ́ẹ̀ ni. So pẹ̀lú ògo Ọlọ́run, Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ẹ̀yin tí ẹ ra sticker fún mi lónìí, iná ò ní tán wo yín o, mi ò ní wáyé tí o. Ẹ ṣé o, mọ̀mọ́ rírì o. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ra sticker fún mi, ẹ̀yin náà lè rà o. Níbi tẹ́ ẹ ti ń wò mí o, ẹ wò sálẹ̀ rẹ̀, ẹ rí dollar sign, ẹ click lórí ẹ̀, yóò gbé lọ síbi táwọn sticker yìí wà. Tàbí ibi tẹ́ ẹ ti máa rí remix, share, ẹ máa rí thanks ńbẹ̀. Ẹ click lórí thanks yẹn kẹ́ wá ń bọ̀ o. Awíkonko ní personal issue with Aláàfin. Ah ah, no, kí ló dé? Ó mà ṣe o. Rárá, ní personal issue pẹ̀lú bàbá. Rárá o, rárá o, rárá o, rárá o, rárá o. Ọlọ́mọdé àrí, ọlọ́mọdé àrí personal issue. So ẹ̀yin tẹ́ fẹ́ tó wù tẹ́ bá fẹ́ ra sticker fún mi, ẹ bá mi, ẹ tètè rà fún mi kí n tó máa lọ. Ẹ tètè rà, ẹ bá ń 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 rà. Gbogbo ẹ̀yin tẹ́ ti rà fún mi lónìí, iná ò ní tán wo yín o, àgbà náà ò ní wọ́wọ́ yín o, ẹ nínà kan tán kẹ́ ẹ tó rí kan o lágbára Ọlọ́run. Wàhálà àti ìdààmú, ó kéré ó tóbi, kò ní mọ̀ nẹ̀dẹ̀ yín. I love you all, I appreciate you all, thanks so much. Ẹ̀yin olólùfẹ́ àti ọ̀rẹ́ mi.
Ok, àwọn ará abẹ́ ń fi orí ọká ọmú wọn, forí ọká ọmú. Ẹ̀yin ẹ jẹ́ kí Ṣèyí Mákindé ó dé alágọ̀ ọ̀jà ládé, ẹ rí nǹkan tó yóò ṣe, ẹ rí nǹkan tó yóò ṣe fún Ṣèyí Mákindé. Wọn ò ní jẹ́ ọ lọ lẹ́ẹ̀kẹta, wọn ò ní dìbò fún lọ́yọ̀ọ́. Ẹ rí nǹkan kà á lọ lẹ́ẹ̀kẹta. Mr. Tosin Orogún, ẹ ṣé púpọ̀ sir, God bless you, sir. So ẹ̀yin tá a sọ pé wọ́n forí ọkà ọmọ ẹ máa rí nǹkan, ẹni tí ọmọọba ní fọba ṣeré. Ẹ̀yin ọmọ Aláàfin, ẹ̀ mọ ẹni tán ń pè láláàfin, ẹ̀ mọ agbára Aláàfin, ẹ̀ mọ pọ̀ Aláàfin. Ẹ jẹ́ ká Aláàfin ó bínú kó pe Ààrẹ Ọ̀nà Kakanfò, káàrẹ Ọ̀nà Kakanfò kógun lọ sílé ìjọba. Ẹ mọ nǹkan tí mo ń sọ ń pa rẹ̀, ẹ tí mọ nǹkan kan. Aláàfin, ẹ má bínú o. Ikú bàbá yèyé, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, ọmọ kú tí kú ọ̀gbọ́dọ̀ pa, ọmọ àrùn tárùn ọ̀gbọ́dọ̀ ṣe, ọmọ àkóbálé, ọmọ àdábà òde. Ó ṣe jẹ́ gbogbo wàhálà lọ kó sẹ́yìn lọ́rùn. Olóyè Aliu, God bless you, sir. Ó ṣe jẹ́ pé ọ̀ràn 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 kọ̀tán lọ́rùn tí ọmọ àkóbálé, àdábà òde, ta ni kó bẹ́ẹ̀ nìkan nù yín? Kí lórúkọ ẹni yẹn? Yéè, ó ṣe jẹ́ orúkọ ọ̀ràn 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 ńlẹ̀ yìí ń jẹ́ ọmọ kú. Kò sẹ́ni tí ó gbọ̀kú tí ò ní gbọ̀n jìnnìjìnnì, tí ò ní sá lọ. Bí ẹ bá ti dárúkọ ní ikú nìsín, àyè yẹn aṣọ kà, ẹ rò pé ó ti dé pàkọ́ ni. Ọmọ kú, ọmọ àrùn, ta ni ó gbà kárùn ó ṣeun? Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi jàre. Yeah, Prince Adeyemi, God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Mi ní wáyé tí o. Bamisco Nigeria Limited, God bless you, sir. Mi ní wáyé tí. So ó ṣe wá jẹ́ gbogbo àwọn orúkọ tí ò wúlò yẹn, tó bá jẹ́ mi tó àwọn ìran kan wà tó jẹ́ pé àwọn nǹkan kan ń bẹ nínú orúkọ wọn tí ò bá gbà mú mọ́, wọ́n ti dọ́gbọ́n ìrèsì ẹ̀, wọ́n ti gbé kúò, wọn ò jẹ́ kó wà nínú orúkọ wọn mọ́. Èwo lọmọ kú, ọmọ òfò, ọmọ àrùn, ọmọ àdánù, ọmọ àkúbalẹ̀, ọmọ àdábà òde? Àwọn tó jórúkọ yẹn sẹ́yìn, ó ti wuyì mọ́ wọn lára, kò bá gbà mú mọ́, kò wuyì mọ́, kò wuyì mọ́. Kéèyàn máa promote orúkọ Ṣàngó gan, ó dáa. Olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ obì. Mr. Samuel Hades, God bless you, sir. Olójú orógbó, ẹlẹ́ẹ̀kẹ́ obì, kí wọ́n máa fi léyìn òkè Aláàfin tàbí Aláàfin gangan lóríkì tó fine, wọ́n lóríkì tó fine náà ó. Ọmọ láwà ní agogo ọjà, ẹlẹ́wù ẹ̀tù, aboko létí akínmọ̀ọ́rìn, aboko lábojú pa pétò lóríkì wọn ná.
Oko kan òdòdó.
Ó hàn oko kan òdòdòdò bí oko tá a gbé jẹ tòlótòló, oko kan òdòdòdò bí oko tá a ti fi ọtí ìbílẹ̀ mùkọ yan gan. Àwọn oríkì yẹn fine, àwọn oríkì yẹn dùn gan. Kíní kan bẹnu oríkì wọn ń bọ̀ o. Kékeré kan, ikú tó kú yìí o, asẹ́yìn ló fìyà jẹ. Ìgbà tó mọ̀ pé ò ní, ìgbà tó mọ̀ pé kí ló dẹ́gbẹ́ mọ́yẹ̀ lóye sí, ìgbà tó mọ̀ pé ò ní kẹ́gbẹ́ járí. Kíní kan tó wà náà tí mo tún máa ń kì wọ́n mọ́ báyìí. Ẹ má bínú jàre, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀. Ok, mọ́mi wọn ni Ògúnṣọlá pé ìyá Aláàfin o, Ògúnṣọlá pé ìyá Aláàfin o, àwẹ̀rọ alágùrè iye ọ̀wọ́ adé o, ẹ wojú lé ẹrẹ̀ wòde o, ẹ wá lọ wàrà tí Sọlá pé ń dá. Ògúnṣọlá pé ìyá Aláàfin o, Ògúnṣọlá pé ìyá Aláàfin o, àwẹ̀rọ alágùrè, iye ọ̀wọ́ adé o, ẹ wojú ilé ẹ rèé wòde o, ẹ wá lọ wàrà tí Sọlá pé ń dá. Àwọn oríkì tó fáyìn tó wuyì wà ń bẹ̀ dáadáa. So kábíyèsí, mo ní gbólóhùn kan péré kí n tó kó tó di pé màá máa lọ. Mo ti ṣàwàdà kọjá, mo fẹ́ so tọ̀rọ̀ gbólóhùn kan náà ni o. Kábíyèsí, ikú bàbá yèyé, n tó wù wá ní kẹ́ ẹ pẹ́ lórí àpèrè àwọn baba ńlá yín. Gbogbo èèyàn mọ̀ wípé ọkàn kan ni mo fi ń sọ gbogbo tí mo ń sọ yìí. Mo fi Ọlọ́run adẹ́dàá ṣẹ̀dá, ọba tó dá wálé ayé tó lè pa wá ń gbà tó wù ú, mo fi búra pé ọkàn kan ni mo fi ń advice yín báyìí. Ojú ọ̀nà tí ó bá tọ́, èèyàn lè sẹ́rí padà ń bẹ̀. Whatever tí ẹ̀dá bá ń ṣe tí gbogbo ayé fi ń kọ̀yìn sí ni, èèyàn máa ń jókòó sínú yàrá tí ó tó èrò ẹ̀ pa. Then you will now choose another path. Ní àwọn ọ̀jọ̀gbọ́n fi máa ń sọ pé he turns a new leaf. Wọ́n á lọ yà sọ́nà míì. Kò pọn dandan kẹ́ ẹ gùn léyìn tí ń bẹ́ ńlẹ̀. Aṣọ ọ̀gbàlà dá fúngbà ní kẹ́ ẹ fi ṣe. Kò sẹ́ni tó sọ pé kálàfin ó gba gọ̀jẹ̀, kò sẹ́ni tó sọ pé kálàfin ó gbàrí fín. And to the best of my understanding, kò sí ẹ̀dá náà tó fi ẹ̀gbin àti àbùkù lọ Aláàfin rí. Ògiri lọ́lánú lálàǹgbá fi ráàyè kó sí. Ẹ̀gbá àwọn bàbá wa ni wọ́n ní bí ìgànná bá ń là lẹ́yìn, atẹ́gùn fẹ́ẹ́rẹ́fẹ́ a máa yọ́ wọlé. Ìgànná yín lọ́là lẹ́yìn ni gbogbo atẹ́gùn ìfi ń rọ́ wọlé. Kò yìí ṣe fẹ́ẹ́rẹ́fẹ́, ó ń rọ́ wọlé, àtọ̀tún àtòsí látẹ́gùn ń gbà wọlé. Ẹ wá wò ó, ogun tẹ́ ẹ jà láyé empire, ogun náà ló tún wọlé wẹ́rẹ́ yìí. Kò sógun tó dàbí ogun ẹnu, kò sí ogun ìbọn ẹ fìbọn fèsì ẹ̀, ogun àdá ẹ̀yìn náà fatọ̀dọ̀ yín yọ, ogun ọkọ̀ ẹ̀ mọ́kọ̀ tí ń jáde tàbí kẹ́ ẹ mọ́fà jáde. But unfortunately, Adéolúsayọ̀ ti sọ, ó ní ogun ayé àṣé kìí ṣe tìbọn, ogun ayé kìí ṣe tàdá, ọkọ̀ àti ìbọn rárá. Àwọn tí ń lé ní tí ń gbani tá ò lérò rárá, àwọn tí ń ṣe ní tí ń pani tá ò jọ máa jẹ, tá ò jọ máa mu. Bàbá ò dákun dàbọ̀ fọ̀tá hàn wá o láyé. Elédùmarè, ayé mi dọ́wọ́ rẹ o, ajẹ́kọ̀tayọ̀ mi o, lálàlà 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 lálàlà. Eléyìí túmọ̀ sí wípé ogun tí ó ń bá Ọ̀yọ́ fínra lónìí, Ọ̀yọ́ gangan náà ni wọ́n pilẹ̀ rẹ̀. So kábíyèsí, the earlier the better. Ọmọ kékeré ni mí lóòótọ́ o, but unfortunately náà ẹgbẹ́ làjọ jẹ́. Ṣùgbọ́n ní ipò tí tó báyìí bàǹtàbàǹtà tèmi rí kónkóló báyìí, kádàrá lọ́yàn bẹ́ẹ̀, ìṣẹ̀dá ló pin bẹ́ẹ̀. Ọlọ́run tó pin ni òpin dọ́gba. Èmi ò bínú tọ̀dọ̀ mi, kí ló dé tẹ̀yin bínú tọ̀dọ̀ yín? Ó túmọ̀ sí pé wọ́n fi ń jọba nu ẹ̀ tó wá ń gún àwòrán sẹ́fẹ́ digbákejì Olódùmarè ni. Àwọn kan sọ̀rọ̀ kan, wọ́n ní ipò Aláàfin sí àwọn ọba tó kù ńlẹ̀ káàárọ̀ òjíire bíi sánmọ̀ ga sílẹ̀ ló ṣe rí. Ẹ wá rí ipò Ọ̀ọ̀ni sípò Aláàfin bíi sánmọ̀ ga sílẹ̀ ló ṣe rí. Aláàfin iṣẹ́ tá a máa fi wé Ọ̀ọ̀ni, wọ́n jìnnà síra wọn, bàbá sọmọ ni. Àwọn ọba tó kù wá ń respect Aláàfin, ṣùgbọ́n jọ́tà Aláàfin ti disrespect Ọ̀ọ̀ni làbùkù tí wọ́n ráàyè wọlé sáláàfin lára. Mọ̀ bọ́yẹ lè ráàyè ronú sí i, bọ́yẹ lè ráàyè ṣàtúnṣe. Ilé odò àtẹ́kọ́ sínú palace yìí ò lè gbà yín o. Àwọn èèyàn ní toilet lẹ́kọ́. Sorry to use that language, because wọ́n wo ilé Oòduà àti nbẹ́ńfẹ̀, wọ́n rí i pé òun gangan tún ní empire báyìí, òun náà ní kingdom. Wọ́n wá wọlé tẹ́ ẹ kọ́, kò yàtọ̀ sí store kòkó. Ẹ má bínú.
So ẹ lọ change orúkọ ẹ̀. Gbogbo àwọn nǹkan tí ó ń kó oríṣiríṣi nǹkan wọlé wá báyìí nù, ẹ rè change orúkọ rẹ̀, ẹ yí padà sí Ọ̀rànmíyàn, ilé Ọ̀rànmíyàn tàbí ilé Àtìbà. Ó kọ bàbá yín rẹwà náà, ó ṣe é proud ẹ ní wáyé tẹ́ fẹ́ kórúkọ Àtìbà ó parẹ́. Ẹ change Ọ̀yọ́ kúrò lọ́yọ́ Àtìbà, ẹ sọ́dọ̀ Ọ̀yọ́ Aláàfin. Ẹ ti fẹ́ pa orúkọ Àtìbà rẹ́ nu. Tí wọ́n bá pa orúkọ Ògún rẹ́, àní máa rántí ẹ̀. Tẹ́ ẹ̀ bá máa gbé orúkọ Ṣàngó lárugẹ, yóò ti parẹ́. Bí wọn bá máa ṣe ọdún Ọ̀ṣun lọ́dọọdún, ayé ò ti gbàgbé ẹ̀. Táwọn ọlọ́bàtálá ò bá máa sọ bàtálá ni, yóò ti lọ. Báwọn onífọ̀ bá máa bọfá, á ti gbàgbé ẹ̀. Mélòó nínú wa ní lọlé onífá tí ń sọ pé kán yẹ̀ ń wò kó tó jáde lónìí? Kò sì kọ̀pọ̀ mọ́. Ṣùgbọ́n àwọn onífá, wọ́n pọ́n nǹkan wọn lé, wọ́n ń gbé lárugẹ, wọ́n ń sọdún fá. Yes, ilé Ọ̀rànmíyàn fine. Mi láìkí ẹ o, ta ló tún sọ ilé báyìí? Ilé ọ̀kàn bíbó o. Ẹ má tún, ẹ má bọ̀rọ̀ gidi tá à ń sọ jẹ́ jàre. Ilé ọ̀kàn bíbá wo? Ilé ọ̀kàn bí ọ̀ exist níbì kan. Tán bá dẹ̀ fẹ́ promote ẹ̀ náà, kán promote ilé ọ̀kàn bí. So like I said, kì í ṣe àwàdà rárá kí kábíyèsí láti redeem iyì àtàpọ́nlé wọn. Gbogbo à ń forí gbárí pẹ̀lú gómìnà yìí, ilẹ̀ ò tí ì sú lọ́dọ̀ governor o. Bóyá kábíyèsí mọ̀, bóyá àwọn tí ń tẹ̀lé wọn mọ̀ pé ilẹ̀ ò tí ì sú lọ́dọ̀ governor. Igi tí Ṣàngó bá pa, àpagbé ni. Ọlọ́run gbọ́, ìyọ́n tàkìtì yóò forí gúnlẹ̀ ni. Igi tí Ṣàngó bá ṣe kíni, àpagbé ni. And téèyàn bá wà wò dáadáa, Ògún dá kan kò ì tán lọ́rọ̀ yín, ó tún lò Ògún dá méjì. Ẹ̀ṣẹ̀ ń bẹ́ńlẹ̀ lọ́rùn yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, kábíyèsí. Ẹ̀ṣẹ̀ wípé wọ́n yan alága àgbìmọ̀ lọ́balọ́ba, wọ́n pè yín sí ẹ lọ. Ẹ̀ṣẹ̀ wípé wọ́n ṣe ayẹyẹ 50 ọdún tí wọ́n ti dápínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, ẹ lọ. Ẹ tó ń ṣẹ̀ṣẹ̀ míì, ẹ tó ń gbé gómìnà lọ ilé ẹjọ́ pé kọ́ mọ́ falágọ̀ ọ̀já jẹ. Tálágọ̀ ọ̀já ó lo mọ́tò yín ni, àbólórí kan náà lẹ́ẹ̀jọ́ lò, àbáwọn ìránṣẹ́ kan náà lẹ́ẹ̀jọ́ ní, àbójú ọ̀nà kan náà lẹ́ẹ̀jọ́ gbà, àbórí ìtẹ́ kan náà lẹ́ẹ̀jọ́ jókòó sí, àbówó kan náà lẹ́ẹ̀jọ́ ná, àbówó kan náà lẹ́ẹ̀jọ́ gbà. Mi ò rò pé bàbá alágọ̀ ọ̀já lòun fẹ́ bá ń pín owó nu owó local government. Kílódé jẹ́ kó gun omi? Wọ́n ń pè èèyàn láyàn, kì í sókọ rè. So gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tí ń wá sáyé sí Ọ̀yọ́ kò ní wá mọ́. No, is anything, ah, oh, lóye tí kìíní ò kì í dúró, ó yẹ kí n wò láti bò mí. Is anything wrong in building a house for his father? My father pray for me that no, Oòduà ìṣe bàbá wọn o. Ah, irú kílẹ̀ ni ìtún sọ? Daddy, ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ o. Odùduwà ò kì í ṣe bàbá wọn. Why tí mo fẹ́ build ilé lórúkọ daddy daddy mi tí mi ò mọ̀ rí, instead tó fi yẹ kí n build orúkọ ilé daddy tèmi tí mo mọ̀? Bá mi ni mo mọ̀, mi mọ̀ bàbá wọn, ìmọ̀ bàbá tó bí bàbá wọn. So màá lọ kọ́lé fẹ́ni tí mi mọ̀, tí n fi ilé ẹ̀, tí n mọ̀ bójú ẹ̀ ṣe rí, bóun gangan ṣe rí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Odùduwà ṣe rí sí Àtìbà, ó jìnnà gan síra wọn. The only person tí wọ́n lè promote lọ́yọ̀ọ́, God bless you, Mr. Tunde Babs, mi ní wáyé tìṣà. The only person tí wọ́n lè promote ní Ọ̀yọ́, jokes apart, àwọn ibi tá a ti ń pa lineage irun nìyẹn o. Mo fi Ọlọ́run búra, the best thing tó yẹ kán ṣe lọ́yọ̀ọ́ ni kán promote Àtìbà, because Ọ̀yọ́ tán wà yìí, Ọ̀yọ́ Àtìbà ni. Àtìbà ló sẹ́ẹ́, ìran ọmọ Àtìbà nìkan ni wọ́n sì ń jọba ń bẹ̀. Kò sí nǹkan tó kọ̀ràn míyàn pẹ̀lú wọn rárá rárá. Jokes apart, sísọdún Ọ̀rànmíyàn ṣíṣe wàhálà ni, sísọdún Ṣàngó ó sì make sense. Kí ló dé? Ṣàngó jọba lọ́yọ̀ọ́, Ọ̀rànmíyàn ò jọba lọ́yọ̀ọ́.
Táwọn èèyàn bá fẹ́ sọ wọn lọ́rànmíyàn lọ́ba àkọ́kọ́ lọ́yọ̀ọ́. No, Ọ̀rànmíyàn ò jọba lọ́yọ̀ọ́ rárá rárá. Ẹ jẹ́ káwọn tí wọ́n sọ pé mọ̀ tán, àwọn òǹpìtàn gidi kan jáde síta. Tọ́rànmíyàn bá dádé lọ́yọ̀ọ́, Ọ̀rànmíyàn gbádé kúrò níta wá gbádé fún ìjọ òun náà dé ládé sí lẹ́yìn tó dá war camp sílẹ̀. Ókè, wọ́n wá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, wọ́n ẹ̀sẹ̀ wá ronú pé kán wá déhùn ládé. Àbáwọn ìlú ni wọ́n ronú sí pé ẹja dádé fọ́rànmíyàn. Ọdún mélòó lọ́rànmíyàn ló ń bẹ̀ tó ìpadà wálé? Tán bá dẹ̀ fẹ́ sọ fún wa pé Ọ̀rànmíyàn ò wá sílé, ńbo lọ̀rànmíyàn kú sí? Jagunjagun lọ̀rànmíyàn, kò gbádé kúrò nífẹ̀ẹ́, kò gbádé padà sífẹ̀, ó wá fìjà gba oyè nífẹ̀ẹ́ ni. So now, gbogbo eléyìí tá à ń sọ yìí, advice là ń fúnra wa. Tí n bá fẹ́ promote nǹkan nísìnyí, máa promote orúkọ daddy mi. Yes, ah, mo sá lọ sí primary school tí mo ti jáde lénìí pẹ̀lú àwọn Awíkonko Development Fans Club. Ńgbà tí mo ti wà ní kékeré, mo ti mọ̀ pé daddy mi ní house ńbẹ̀. Dẹ́ mo wá béèrè lọ́wọ́ wọn wípé, à ṣé ẹ ti ta house wa fẹ́lòmíì ni? À wọ́n nínú àwọn dùn, wọ́n láwọn ọ̀tá o. Mo dẹ̀ mọ̀ pé ó possible kan mọ̀ máa lò mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n á ní à time yìí o, àṣà làwọn ò fi ṣe o, next time ní town sport. Kò sí nǹkan méjì tí mò ń lọ ṣe báwọn, mò ń lọ ra house yẹn padà ni, mò ń lọ revive ẹ̀. Ó kọ daddy mi ò gbọ́dọ̀ parẹ́. So bó ṣe yẹ kí Ọ̀yọ́ náà ò ṣe ṣe nìyẹn. Ó kọ Àtìbà, ó yẹ kó wà important sí. But òye kan náà tún wá yé mi. Àwọn ọmọ Àbáṣà, wọ́n lè mọ́ proud lórí láti promote orúkọ bàbá wọn. Wọ́n ti mọ̀ páyé máa bẹ̀rẹ̀ sí sọ̀tàn, wọ́n ti mọ̀ páyé ó bẹ̀rẹ̀ sí sọ̀tàn bàbá wọn ní ìsìn pé òjì bàbá yín tó jíwó wa kó lọ, bàbá yín tó kú sórí obìnrin, ó kọ̀ burúkú, wọ́n ní bàbá wọn jápù. Wọ́n ní bàbá wọn jápù. Wọ́n lè má lè proud of it. Bóyá àwọn náà bá wò ó pé àwọn èèyàn mọ̀ sọ pé dẹ́jàǹdùkú mọ̀ ní terrorist gidi. Yéè, àkàndọ̀rọ̀ Awíkonko, irú ọmọ wo lọ fẹ́ yà yìí? Èmi ni wọ́n ń pè ní ọmọ tánú arúgbó arúgbó bíwe parako yìí bàbá mọ̀gánà. Ọlọ́run ló ní kí màmí ó bí mi, n bá dá nǹkan lẹ̀ sínú ẹ̀. Ọlọ́run yà mọ̀ pé má dàyà ìlà bọ́yá jáde fẹ́jú bíi jẹ́ ọ jáde. Ẹ̀hẹ́n, ó ti jáde ọ̀làlàáfíà. Bá fi nǹkan ṣe mọ́ mi wàláì. So that is for that. Ọlọ́run nínú àánú ẹ̀ ní kó máa ṣe atọ́nà gbogbo wa o. Ọ̀yọ́, we love you, but you guys, ẹ like ara yín. Ẹ jẹ́ kí alágọ̀ ọ̀jà ó dé adé, yóò tiẹ̀ dádé already. So bàbá wa Abdulganiu, alágọ̀ ọ̀jà ọ̀fàgọ́ ọ̀jà, adé ọ̀pẹ lórí o. Bàbá wa Búsàrí Ganiyu, bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba ọ̀jẹ̀ kó pẹ́, àwọn olórí ó ṣiṣẹ́ ìgbé pẹ́, ìrùkẹ̀rẹ̀ ọ̀jẹ̀ títí tí yóò jẹ dọ́kínní. Ẹ ti dàgbà, ẹ̀ ní dàgbà yà, kẹ́ ẹ pẹ́ bí ewé àpẹ́, kẹ́ ẹ tọ́ bí ewé atọ́, kẹ́ ẹ gbó bí olúgbóngbó ti gbó, kẹ́ ẹ gbó bí olúgbògbò ti gbò, kẹ́ ẹ gbó bí àwọn àgbà kan àgbà kan tí wọ́n gbó títí fọmọ owó sọ́ńdè sọ́rùn, ọmọ owó ọ̀hún wá jẹ títí ó jẹ dọ́kínní. Kábíyèsí alágọ̀ ọ̀fàgọ́ ọ̀já, bẹ́ẹ̀ bá ló gba ọdún lórí àpèrè àwọn baba ńlá yín, èní ní ẹ bá ro kúrò ìní òkú. Bọ́ bá dọ̀la kọ̀la, bọ́ bá dọ̀la tún kọ̀la. Pẹ́pẹ́ lowó ṣe ń lé arọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà, àlùgbò àlùtọ́ ni gbà á lọ̀pẹ́. Lójú ayé yín ẹ máa dádé, ẹ sì lu adé ọ̀hún pẹ́. Jésù Olúwa wa, àmín. Sọlọ́ alánàbí karim sallallahu alaihi wasallam. Tẹ̀gbẹ́l Allahu Akbar. Ẹ jẹ́ máa lọ. Mo dúpẹ́ òwú ẹ̀yin tí ẹ bá mi ṣètò yìí. Ẹ ṣé, mọ̀ mọ́ lóore o, mọ̀ mọ́ lóore o. Last Naijadon, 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 God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Ẹ ní mọ̀ ṣe, ẹ ní mọ̀ ya, ẹ ní mọ̀ dààmú lágbára Ọlọ́run.
So kò sẹ́ni tó fẹ́ ra sticker fún mi mọ́. Ẹ̀yin tó pọ̀ like mi, àmọ́ ti sọ̀rọ̀ tó bí nínú, bóyá àwọn ọmọ Ọ̀yọ́ lọ́pọ̀ ń bẹ̀, àwọn ọmọ Ọ̀yọ́ ò tó nǹkan kan ń bẹ̀. Gbogbo ẹni tó fẹ́ràn yín pátápátá náà ti rí gẹ́gẹ́ bí aláṣejù. Ọlọ́run, èmi ọmọ pàṣẹjù yín tó báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, àyẹ̀sẹ̀ wàá rí clearly. Ọ̀rọ̀ tó tó jáde lónìí, ó tún fi káṣejù yín, ó tún fi káṣejù yín. Àwọn ọba kan, wọ́n ń fa àwọn èèyàn jọba, inú wọn ń dùn pé wọ́n ń gbélẹ̀kẹ̀ sáwọn èèyàn lọ́rùn, inú wọn ń dùn pé wọ́n ń gbádé láwọn èèyàn lórí. Inú ń bí ẹ̀yin pé ẹ fẹ́ gbádé léèyàn lórí. Honestly, Aláàfin ló yẹ kó dó ń bẹ̀, kó dó síwájú Alágọ̀ Ọ̀já, kó gbé adé lé lórí yọ record. Alágọ̀ Ọ̀já ó gbadé tẹ̀tẹ̀ ò ní torí ẹ̀ kó wù. Ṣèyí Mákindé ni gómìnà lónìí, àbí yóò kú ń bẹ̀ lọ́la lóòótọ́, ó yí everybody. Kóòtù náà láwà tálágọ̀ Ọ̀já ó fi tí wọ́n fi lò gba ọdún lórí àpèrè wọn, tọ́mọ wọn tààrọ̀ ọmọdọ́mọ wọn ó tó fi máa gùn ún. Àgbà bẹ́ẹ̀ fúnra wa náà ni, ẹnìkan ò ní sálọ fẹ́nìkan, onílé jọlẹ̀ yín méjèèjì. Onílé kankan wàá jù kan lọ ní. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi, ẹ̀yin náà ó dàgbà. Ok, ah, ta ni tó ń pẹ́ nìkan ló máa lè Ìbàdàn? Ok, ẹnìkan ń attack mi. Aláàfin of Àgọ́ Ọ̀já ló yẹ kó jẹ́ sáà. Ẹni tó bá attack ẹjọ́ attack mi, ara gbọ́dọ̀ kan wọ́n náà, ara gbọ́dọ̀ kan wọ́n. Wọ́n sì mọ́ tó ṣubú tẹ̀ wọ́n. Gbogbo eléyìí tá à ń sọ ẹ̀, wọ́n rò páwàdà là ń ṣe. Wọn ò tí ì mọ̀. January la wà yìí, ńgbà tí ó bá di February la wà yìí, ńgbà tí ó bá di December, wọ́n feel heat yẹn. Ńbẹ̀ tí ní ká alágọ́dọ̀yọ́ yín ọmọ lọ sí àgọ́dọ̀yọ́ náà ni, alágọ̀ Ọ̀já àti alágọ́dọ̀yọ́, alágọ́jọ́ làwọn méjèèjì. Ẹ ti ní kí kábíyèsí ọmọ lọ sóde mọ́, kán mọ́ lọ sí function mọ́, kán wà nílé. Alágọ̀ Ọ̀já ọmọ represent Ọ̀yọ́ báyìí, kò jù bá náà lọ. Ẹ̀ tán bá fẹ́ ṣe dáadáa, Ìfáníyì Ògúnlọlá, God bless you sir, mi ní wáyé tì sir. So tí Ọ̀yọ́ State Council of Obas and Chiefs tán bá fẹ́ ṣe dáadáa, kí wọ́n mú Alágọ̀ Ọ̀jà wọlé, kán fi ṣìkẹta àwọn Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. So kán jọ máa pín bẹ́ẹ̀ yẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá olómi ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò. Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi ọgbọ́n, ètò òye lẹ́kọ̀ọ́ ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n